Hallelujah.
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 Ọ̀gá jìnnà sí mi díẹ̀. Hallelujah. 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 Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Máa tẹ̀lé mi ní ẹ bá ń gbé aago. Hallelujah.
Hallelujah.
Ẹ bá ń gbé aago tuntun tí wọ́n rà wá yẹn. Hallelujah.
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 Ẹ bá ń lu eléyìí ẹ sí ẹ máa lu máa lu. Ṣé ó máa lago fún alátòní lọ? Ẹ ṣé ó máa lago fún alátòní lọ? Are you sure? Ṣé lago tẹ́lẹ̀ ọjọ́ wo ló wá dá láago? Ó ti gbà mí sí aago báyìí. Ẹ ti gbọ́n tí John sọ báyìí. John lóun ti gbà mí sí aago. Mo láìpẹ́ lè tí ẹnìkan ló lọ ìwà tẹ́lẹ̀ tó rí ni. Tó gbọ́ ò gbọ́ aago ni. John, èwo ló dúdú nínú méjèèjì? Ẹ bá ń ká hallelujah jàre. Ẹ má tẹ àwọn tó dára ṣe yìí o. Gba mo ti rí ṣọ́bẹ̀ lọ́wọ́ Táíwò, mo ti mọ̀ pé Prayer City yóò gba iná. Èyí tí Táíwò fi lè mú ṣọ́bẹ̀ dání. Nígbà máa rí ọmọ ara rẹ̀, máa rí Gabriel, òun náà gbé bọ́kẹ́tì ló gbé dání. Bọ́kẹ́tì kan kéré. Èmi àti yín máa rà àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rà àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rà àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rà àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rà àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rà àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rà àánú gbà.
Àmín Jésù.
Olúwa ní kí n rin bí ìjà ní ìrọ̀lẹ́ yìí. Èmi àti yín máa rà àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rà àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rí àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rí àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rà àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rí àánú gbà.
Àmín Jésù.
Èmi àti yín máa rí àánú gbà. Ẹnìkan ò tí ì jẹun láàrin yín. Ta ló lóun ò tí ì jẹun? Ta ni? Kéè bẹ́ẹ̀ jẹ wá lọ́sàn-án yìí. Kéè kí wàá lẹ jẹ? Kí lẹ gbé? Ṣé wọ́n ń yàwẹ̀ fún yín àbẹ́yìn lẹ dídí gbà? Ilé yàwẹ̀ fúnra yín. Ìgbà wọlé wà bírèkì? Kílẹ̀ ló wù ìgbà fi bírèkì? Owó lẹ́ fi bírèkì? Sówó lè máa ń bírèkì? Ẹ̀ǹdẹ̀ ẹ̀ǹdẹ̀ kílẹ̀ fi bírèkì? Láìsẹ̀ fẹ́ rà jẹ́. Ebi èlò. Bí èlò. Ní 500 lè tó ẹ̀jẹ̀ ráìsì. Ó lè jù bẹ́ẹ̀ lọ. Torí pé wà kéè dáa. Ẹja fún kéèlú wo ráìsì. Fún mi lówó jọ.
Olúwa mi.
Fún mi lówó jẹ́ fún kéèlú owó ráìsì. Kí ni ìwọ náà wà á jẹ? Àbíké ò fẹ́ ti ara ẹ̀ ní. Màá sọ sẹ́yìn ti bírèkì. Jọ́ọ̀nù ó dájú o. Abẹ́ ìmọ̀ wo Jọ́ọ̀nù. Ó yẹ kó wẹ́sọ̀ kó wẹ́sọ̀ mọ́ gidi wá. John kò dá o. John kò dá o. Ah, èyí adigidige. One, two. Ó yá kó yòókù wá. Ó yá kó yòókù wá. Ó yá kó yòókù wá. Ṣé ráìsì ó lọ? Ẹ ṣọ́ ké ráìsì máa lọ. Ẹyẹ lọ jẹ ráìsì. Ẹ rí àlùbà.
Àmín Jésù.
Má jẹ́ gbogbo wọn náà wà nù àwẹ̀ o. Àwọn náà wà nù àwẹ̀. Ké Z-boy. Inú àwẹ̀ wo? Àwẹ̀ ọdún wo? T-boy sòótọ́ ẹ̀mí olùsìkẹ́ lẹ́nu. Irọ́ ni. Ẹ rí àánú gbà.
Àmín Jésù.
T-boy aláwẹ̀. Ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò pátá, ẹ rí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Bí gbogbo ẹ̀ bá lóun gbàwẹ̀ bíi ti Ibrahim kọ́. Èyí tó ti jẹ ilé ní òsè ká.
Olúwa mi, mi tí jẹun lónìí. Mi ìjà náà.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń parọ́ pé ẹ gbàwẹ̀.
Olúwa mi, bí mo
Tàá ló jẹ biribiri. Kéè ṣé Ibrahim ti jẹun? Lẹ́yìn bisikíìtì.
Nígbà wo?
Ọláwa wọ́n ti jẹun. Ẹ bá ń pàtó fún ọlá. Ọlá tó dípò parọ́ wa gbowó. Kéè parọ́, kéè parọ́, kéè parọ́ máa mú John máa mú. Torí pé ọlá ò parọ́, máa mú kí ọ̀gá ọlá náà lọ jẹun. Owó tí mò ń fún yẹn máa dájú ẹ̀ pamọ́ o. Máa gbà tó bá ti di lẹ́yìn ọjọ́ 7. Bá mówó. Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́. One, two, mú kan sí, mú kan sí, mú kan sí, mú kan sí. Ìwọ náà wá ń gbọ́, má gbé owó ọ̀fẹ́. Ó yá. Olúwa mi, Olúwa mi. Ẹ̀yin èèyàn yìí, ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Mo gbàdúrà níjẹta. Mo gbàdúrà níjẹta.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúrà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fọ́jọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Pẹ̀lú ogun tẹ́yìn ò mọ̀ díẹ̀. Mo sọ fún wa nípa Kénáánì ọmọ Áámù. Áámù torí òwò bàbá ẹ̀ Nóà. Áámù lórí òwò bàbá Kénáánì ni wọ́n gbé ṣépè. Nóà bímọ mẹ́ta. Ó bí Sémù, ó bí Áámù, ó bí Jáfẹ́tì. Nóà wá mutí yó. Nóà wá bóra sí òwò. Ọmọ ẹ̀ Áámù wá wọlé tọ̀, ó wò ó bàbá ẹ̀. Òun tí wọ́n lọ pa àwọn yòókù ẹ̀pẹ̀ yìí náà wá wo ohun tí mo rí. Kò ní jẹ́mi nìkan máa rí. Ṣùgbọ́n Sémù àti Jáfẹ́tì, àwọn òwò bàbá, àwọn mú aṣọ, wọ́n fẹ̀yìn rìn lọ bá Nóà, wọ́n wá da aṣọ bò pé no, ojú tiẹ̀ lórí ojú tiwa ò ní rí i. Kò dá káwọ́ òwò bàbá tó bí wa lọ́mọ. Àṣẹ Nóà mutí ni àsọpọlọ rẹ̀ jí. Àṣé kì í ṣe pé ó mu ọpọlọ mọ́ ọtí. Bíi pé ńgbà tí Nóà sì lajú pé Nóà sì mọ gbogbo ohun tó ṣẹlẹ̀. Ó pè wọ́n, ó ní ẹ má rò pé ìmọ̀ o. Mo mọ gbogbo náà lẹ́tà ẹ̀dánwò ńgbà mo yó tán tí mo bọ́ra sí ìwọ wọlé tọ̀ mí, orí òwò mi. Ámù lórí òwò. Ńgbà tí Nóà ó ṣe pé ó ní wá mi ní ṣépè fún ọ, ṣùgbọ́n Kénáánì mọ̀ bọ̀, ìwọ lọmọ Ámù, ẹrú àwọn àbúrò rẹ ló mọ̀ ṣe. Ó mọ̀ sí wọn ní òní jẹ́yàn. Nóà wá gbé Kénáánì ṣépè. Kwẹ́sàn mi ni pé ṣé Ámù ló ṣẹ̀ àbí Kénáánì? Ègún yẹn ló dórí Ísọ̀ àti Jákọ́bù ńgbà tí ńgbà Rèbékà òbí wọn, tí ọmọ ń jà gbùdùgbùdù nínú ẹ̀, tí ìyàwó béèrè pé Olúwa kí leléyìí? Olúwa ní orílẹ̀-èdè méjì ní bẹ́ẹ̀ nù ẹ̀, ìran àwọn ẹ̀gbọ́n wọn máa sin àbúrò. Tó ogun tó mọ̀ díẹ̀ tó kàn déédéé wọlé tọ̀ ọ́, ẹjọ́ tẹ́lòmíì ń ṣe lọ́wọ́ kò mọ̀ nǹkan kan pa ẹ̀. Ìwé ìṣàkóso lórí kẹta, nígbà tí Pétérù àti Jòhánù tó ń gun tẹ́ḿpìlì lọ tó fẹ́ lọ gbàdúrà, bí wọ́n pàdé ọmọkùnrin kan. Kí ló ṣe ọmọkùnrin yẹn? Wọ́n ló yarọ láti inú ìyá ẹ̀wà. Ogun tí ò mọ̀ díẹ̀ kò dáyé yarọ, inú ló ti yarọ wá. Bó ológun ṣe wọnú oyún. Ẹnìkan sàmí, ogun tó gbé wá láti inú ìyá wa, ogun tó mọ bó ṣe jẹ́. Ẹlòmíín ru àìsàn kan káàkiri, kò mọ bá àìsàn yẹn ṣe kò mọ. Mo na ọwọ́ mi méjèèjì òkè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi agbára sàmí, ogun yẹn máa tán lónìí. Ogun tó mọ̀ ń pa ẹ̀, ogun tó mọ bó ṣe jẹ́, o mọ bó ṣe wá, o mọ bó ṣe wọlé tọ̀ ọ́. Àwọn gbèsè kan wà táyìn èèyàn kan san lọ́wọ́, o mọ bí gbèsè ṣe ṣe wá. Ìwọ gán bẹ̀rẹ̀ elérè pé bó mo ṣe jẹ gbèsè yìí. Ẹni kí ló fà á? Àgbàná ni. Àgbàná ló wọnú iṣẹ́ lójijì. Ọjà ẹlòmíì dá, kò mọ bó ṣe dá. Ìgbéyàwó ẹlòmíì dàrú, kò mọ bó ṣe dàrú.
Ayé ẹlòmíì bàjẹ́, kò mọ bó ṣe bàjẹ́. Ẹlòmíì ń treat àìsàn kan lọ́wọ́ báyìí up till now. Tán bá ní bò ní àìsàn yìí ṣe dára ẹ̀, alóhùn ò mọ̀. Mò ń pray fún àǹtí kan last year. Àǹtí yẹn ní HIV. Ó ní, "Daddy," ó ní, "can I tell you?" Ó ní, "I am a virgin." Mo ní, kí ló pé? Ó ní virgin ló. Mo ní virgin ó ní bẹ́ẹ̀ ni. Ó ní mo dẹ̀ lé HIV. Èmi wá ní bó ló ṣe jẹ́, ó lóun ní ò mọ̀ bó ló ṣe lé HIV. Ṣèbí inter mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń kó HIV ní pé bóyá nípa sexual intercourse, àbí bóyá sharp object, àbí Bẹ́ẹ̀ ọ̀ka rẹ̀ fún mi, blood kí ni?
Blood transfusion. Blood transfusion.
Blood transfusion. Ẹ̀hẹ́, kí ló tún máa fà?
At birth.
Ẹ́?
At birth.
At birth. Ẹ̀, àti kí tún ni?
During childbirth.
Láti kékeré ọmọbìnrin kò lé HIV. Láti ìgbà tó ti ń dàgbà kò ní HIV. Ń gbọ́ pé 18 years, ó lọ ṣàyẹ̀wò, wọn ló ti lé HIV. Ó wá ń gbẹ díẹ̀díẹ̀. Ah, ṣé Paul wà ń bí? Ó dà pé ọmọ àǹtí yẹn tó wá ń gbà yẹn, tó wá sí ṣọ́ọ̀ṣì báyẹn, ṣé wọ́n mọ̀? Lẹ́yìn ìgbà tí a pray fún tán, tí agbára Ọlọ́run wọnú àgọ́ ẹ̀ lọ, ṣó padà mọ́ tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀.
Kí lẹ́rìí tó wá padà jẹ́? Ẹ má parọ́ o.
Ó ní kóun lọ ṣe test.
Ó lóun padà lọ sí test.
Wípé wọ́n sọ pé kò sí bẹ́ẹ̀ mọ́.
Ó ní wọ́n ní tó wà ń bẹ̀, ó ní wọ́n ní wọ́n rí mọ́. Ó ná padà ṣe test, wọ́n ní wọ́n rí HIV bẹ́ẹ̀ mọ́. Ó ti ń bá kiri bẹ́ẹ̀ fún ọdún 4, ó dẹ̀ ti ń gbẹ, ó ti farahàn lára ẹ̀ pé ó ní HIV. Wẹ́sàn bẹ̀ ni pé bó ló ṣe dára ẹ̀, ó lóun ò mọ̀. Bó ló ṣe jẹ́, ó lóun ò mọ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú ayé lénìí pé bó ni tó ṣe wọ́n ṣe dára wọn, wọn láwọn ò mọ̀. Ọkùnrin míì gbéyàwó lórí burúkú sínú ilé, obìnrin míì fi ọkùnrin òṣì sínú ilé tí ń ba ayé ẹ̀ jẹ́. Ẹ lọ bí wọ́n léèrè bó ló ṣe pàdé ẹni, á lóun ò mọ̀. Aláwọn ká pàdé ni, àwọn kan bẹ̀rẹ̀ sí ní fẹ́ra. Wọ́n di ẹlòmíì ni, wọ́n di ojú ẹlòmíì ni, wọ́n ra ẹlòmíì níyè ni tó fi bọ́ sí páńpẹ́ ogun. Ogun tó mọ̀ díẹ̀, ogun tó mọ̀ bó ṣe wá.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Olúwa lòun fẹ́ já ogun yẹn dànù lára ẹ̀yin kan. Ọlọ́run àwọn àpọ́stélì, ó máa paná ogun yẹn.
Àmín Jésù.
Ogun tí mi ò mọ̀ díẹ̀, ogun tí mi ò mọ̀ nípa ẹ̀.
Ogun tí mi ò mọ̀ nípa ẹ̀.
La ṣe gbọ́dọ̀ ṣọ́ra irú ẹni tẹ́yìn ó gbà rìn. La ṣe gbọ́dọ̀ ṣọ́ra irú ẹni tẹ́yìn ó faratì. La ṣe gbọ́dọ̀ ṣọ́ra irú ẹni tá a sọ ọ̀rọ̀ wa fún. La ṣe gbọ́dọ̀ ṣọ́ra irú ẹni tá a fi ọ̀rọ̀ wa lọ̀. La ṣe gbọ́dọ̀ ṣọ́ra ẹni tá a ṣí inú wa fún. Àwọn èèyàn tó wà nú ayé báyìí, wọ́n ń kó ogun ìkọ̀kọ̀ jáàyàn. Àwọn èèyàn tó wà nú ayé báyìí, ẹ ní mọ̀ pé nǹkan kan ń ṣe wọ́n, wọ́n á dẹ̀ fi nǹkan ṣe. Ẹ wá lajú o. Àwọn ajẹgbodò ló kúta báyìí tí wọ́n ṣe kí ni o, tó ń wẹ́ni kúnra. Àwọn míì tí wọ́n ti ṣépè fún, tán wẹ́ nǹkan jọ pín nínú èpè. Ẹ̀kẹ́ níbi tẹ́ wà, ogun tí mi ò mọ bó ṣe dé, ogun tí mi ò tiẹ̀ mọ̀ ń pa ẹ̀.
Ogun tí mi ò mọ̀ nípa ẹ̀.
Òun ló jẹ́ kí bọ̀dá yẹn ó gba kámú nígbà tó ti rí pé wọ́n ti sọ òun di alágbe, pé fine, ogun yìí mi ì mọ̀ ń pa ẹ̀, bóun ṣe darọ òun ò mọ̀ ń pa ẹ̀. Kí wá ní kámú tó gbà? Kámú tó gbà ní pé ìbẹ́ tí ń gbé mi tọrọ bára, ẹ jẹ́ n kulẹ̀ mọ́ tọrọ bára lọ. Òun ló fi jẹ́ pé àti Paul, ìgbà tí Peter àti Johannu, nígbà wọn fẹ́ ní kó dìde, kò dá wọn lóhùn. Nígbà wọn ní wúrà fàdákà àní ohun tá a ní pé lórúkọ Jésù dìde, nígbà wọn ní dìde, kò dáhùn, dìde, kò dáhùn. Wọ́n fà á lọ́wọ́, kò tún dáhùn. Àfìgbà tí Pétérù tó gbé, Pétérù sì gbé nígbà ẹni ẹsẹ̀ tó nà, òun ti gbà kámú. Wáì ogun tí ò mọ̀ ń pa ẹ̀ ni, kò mọ bó ṣe dé, kò mọ bógun yẹn ṣe wá, ó kàn bá ogun yẹn, ó dẹ̀ ń jà bẹ́ẹ̀. Ní tó wá fọ́ ní nípa èrè, àwọn kan ti ríra wọn nínú ogun yẹn, ogun tí wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n dẹ̀ ti gbà bẹ́ẹ̀. Bó ṣe wọnú ayé, ogun tí wọ́n mọ̀ ń pa ẹ̀, ogun yẹn náà bára wọn nú ẹ̀, kò wá sí nǹkan fẹ́ ṣe. Kí wá ni wọ́n ṣe? Wọ́n gbà kámú. Wọ́n ní àti gbàpógun yìí náà ni òun náà láàmú ẹja lọ. Whereas ogun yẹn lè padà, ó lè padà jà wọ́n tí wọ́n fi jáde láyé. Ẹnáwó méjèèjì. Ogun tẹ́ ẹ̀ mọ̀ nípa ẹ̀.
Orúkọ Jésù.
Ogun tẹ́ ẹ̀ mọ̀ nípa ẹ̀. Ogun tẹ́ ẹ̀ mọ̀ nípa ẹ̀. Ogun tẹ́ ẹ̀ mọ̀ bó ṣe dé lójijì. Ẹ fi agbára sàmí lórúkọ Jésù, ogun yẹn máa ṣẹ́ lójijì. Ṣebí nǹkan ṣe ṣe yín lọ díẹ̀ ni. Bó o lẹ́sẹ̀ mọ̀ sí kíní ẹ̀ ṣe dé? Ẹ mọ̀. Kò yẹ yín náà. Ẹ kàn notice pé nǹkan kan ó kàn déédéé wú lẹ́sẹ̀ tí ìbá ṣagbára Ọlọ́run bá ṣe ń gé ẹsẹ̀ nìyẹn o. Ẹ ń bá ta ní sọ.
Wọ́n bá sister ẹ̀ sọ pé wọn ò bá gẹ́sẹ̀ mi ni.
Wọn bá gé ni.
Bẹ́ẹ̀ni.
Bó ló ṣe débẹ̀?
Mi mọ̀.
Ẹ lè ṣàlàyé.
Mi ò ṣàlàyé.
Ẹ ń báwo ló ṣe wá wá?
Mi mọ̀.
Ẹ mọ̀.
Omi abẹ́ pẹpẹ tí mo rán lọ tí mo fi fọ̀ ọ̀pọ̀jọ́ 5 ojú kìíní yẹn lọ.
Omi abẹ́ pẹpẹ tẹ́ ẹ gbé.
Bẹ́ẹ̀ni.
Omi abẹ́ pẹpẹ kan náà ní káàmpù.
Bẹ́ẹ̀ni.
Lẹ́bù.
Àmọ́ mo tún ṣe àwọn test, mo lè lògùn, gbogbo ẹ̀ dẹ̀ lọ.
Ẹ̀mí àwọn wòlíì. Bẹ́ẹ̀ bó ni kinní ẹ̀ ṣe dẹ́sẹ̀ yín ní tí mo fẹ́ mú dání nìyẹn. Kò yé yín, ẹsẹ̀ wú, wọn mọ bó ṣe wú. Egbò dẹ́sẹ̀, wọn mọ bó ṣe dí ẹsẹ̀. Ọ̀gọ̀rọ̀ èèyàn wà ní hospital, ọlọ́ngbọ́ hospital lẹ́lòmíì ò kù sí. Torí nítorí yẹ kán gbàdúrà lé wọn lọ náwó lé lórí. Ẹ̀rí tí dọ́tọ̀ sọ pé àwọ̀ ọ̀gá yín ti ń ṣe ọ́ yìí, ìsọ̀rọ̀ owó mọ̀ pé ojú ti ti owó. Á nílò lè fẹ́ gbà ẹ̀jẹ̀ anáwó, kì í sọ̀rọ̀ owó. Ogun tó mọ̀ ń pa ẹ̀mí tó dédédé. Ké ẹ mọye èrò tẹ́ ti bá lọ hospital, ẹlòmíràn ti kú dànù. Èmi wá bẹ́ẹ̀ tó pé kì í sọwọ́ ní jẹ́ ń yà. Ogun tí ò mọ̀ ń pa ẹ̀mí ẹ wá jẹ́ àgbàdua. Olúwa ní ní gbọ̀ngàn àdúrà yìí, Olúwa ní àwọn ogun tí àwọn èèyàn mọ̀ nípa ẹ̀ lòún fẹ́ sà, lòún fẹ́ kọjú ìjà sí. Àwọn ogun tí mọ̀mọ́ bó ṣe wá, gbógun yẹn ṣe dé kò yé wọn, gbógun yẹn ṣe wá kò yé wọn. Olúwa lòún fẹ́ bá àwọn ogun yẹn jà. Ẹnáwó méjèèjì. Ogun tí mi mọ̀ nípa ẹ̀ tó dédé wọlé tọ̀ mí, ogun tí mi ò mọ̀ nípa ẹ̀ tó dédé jáde sí mi, ogun ọ̀run jáde sógun yẹn, kí lè ó gbé mi ó yà.
Jáde sí ogun, jáde sí ogun, jáde sí ogun, jáde sí ogun, jáde sí ogun. Olúwa jáde sí, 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 Olúwa jáde sí. Ogun tí mo máa ń gbà.
Kí lè ó gbé mi? Olúwa jáde sógun yẹn. Kí lè ó gbé mi? Olúwa jáde sógun yẹn. Kí ló gbé mi? Olúwa jáde sógun yẹn. Olúwa jáde sógun yẹn. Olúwa jáde sógun yẹn. Kí ló gbé mi? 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 Olúwa jáde
Olúwa jáde sí,
Olúwa jáde sí, jáde sí òkun. Kí ló gbé mi? Olúwa jáde sí. Kí ló gbé mi? Olúwa jáde sí. Kí ló gbé mi?
Olúwa jáde sí.
Kí ló gbé mi?
Olúwa jáde sí.
Kí ló gbé mi?
Olúwa jáde sí.
Kí ló gbé mi? Olúwa jáde sí. Kí ló gbé mi?
Olúwa jáde sí, Olúwa jáde sí, ní orúkọ Jésù, Olúwa jáde sí,
Olúwa jáde sí. Kí ló gbé mi? Olúwa jáde sí. Kí ló gbé mi? Olúwa wa. Ẹ̀ẹ̀mẹ́ta la máa gbà ogun tí mi ò mọ̀ ń pa ẹ̀. Ẹni tó ṣe nǹkan mọ̀ pé òun lòún ṣe nǹkan. Ẹni tí ò ṣe nǹkan tán mú pé òun ló ṣe ń kọ́. Ẹni jalè mọ̀ pé èmi mo mú kinní. Wọ́n kó àwọn èèyàn. Òun mọ̀ pé wà àwa òun gan sọ pé àwa olè làwa, àwa làwa ṣe léyìí. Ẹ̀yin tá a ṣe rè òun náà mọ̀ fún rẹ̀ pé òun ló ń ṣe. Wọ́n tọ̀ fẹ́ tó yẹ pé òun ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n kàn mú mọ́ wọn ni. Wọ́n dẹ̀ sọ di èrò ẹni tí wọ́n bá lọ́wọ́ ẹ̀rí, wọ́n dẹ̀ sọ di irú èèyàn bẹ́ẹ̀. Ẹni tí èso lè tán pè lólè. Hallelujah, hallelujah.
Hallelujah.
Oh, hallelujah, hallelujah.
Hallelujah.
Hallelujah, hallelujah.
Hallelujah.
Ẹni tán pààyàn síwájú ìta ẹ̀. Wọ́n lòun ní kidnapper. Ìgbà táwọn ọmọ rẹ̀ ó sọ wọ́n ní ò lè dá yẹn pa. Bẹ̀ wọ́n báyàn níwájú ìta ẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀. Ó ti di suspect. Hallelujah, hallelujah.
Hallelujah.
Torí n tó ṣẹlẹ̀, ó dẹ̀ ṣẹ̀wọ̀n ọdún 12 kí àṣírí tó tú. Ogun tí ò mọ̀ ń pa ẹ̀. Ogun tí ò kò mọ̀ bó ṣe wá, kò mọ ẹni tó pààyàn. 12 years sà, ìyá sì máa jó lódodo ń gbà mí bí kókò sọ lọ́hùn. Wọ́n ní kíyà tó ṣe kinní kan, wọ́n ní yóò ti mú kinní kan lọ.
Kí àkókò Ilẹ̀ nkókó tó ti bàjẹ́, nkókó tó ti bàjẹ́.
Kílẹ̀ tó pòṣìkà. Ẹ sọ dáadáa.
Ohun rere ó ti bàjẹ́.
Kílẹ̀ tó pa òṣìkà.
Ohun rere ó ti bàjẹ́.
Ohun rere ti bàjẹ́ lọ.
Wọ́n ní ká ẹ gbà báyìí. Ogun, ẹ máa gbọ́ o, ogun tí mi ò mọ̀ ń pa ẹ̀ tó ń ṣètò láti dìde sí mi.
Tó ń ṣètò láti dìde sí mi.
Tó ń ṣe kí ni? Tó ń plan. Àwọn ogun kan wà, wọ́n ń plan lọ́wọ́. Ẹ gbàdúrà o. Bẹ́ẹ̀ni pé àwọn orílẹ̀-èdè yìí mi káàkiri, ó ní lórúkọ Olúwa, Psalm 118 lẹ́gbẹ̀ẹ́ bá sọ 13. Àwọn orílẹ̀-èdè mi káàkiri, ó ṣùgbọ́n lórúkọ Olúwa ẹ̀mí pa ọrùn. Ó ní wọ́n yí mi káàkiri nítòótọ́, ṣùgbọ́n lórúkọ Olúwa ẹ̀mí pa ọrùn. Ó ní wọ́n yí mi káàkiri bí iná ẹ̀gún. Wọ́n yí mi káàkiri bí a sì pa wọ́n bí iná ẹ̀gún ni. Wọ́n yí mi káàkiri bí nǹkan kan sọ pé a sì pa wọ́n bí iná ẹ̀gún. Ó ní ní orúkọ Olúwa èmi ó sà pa wọ́n run. Àwọn ogun kan wà tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀ tí wọ́n plan lọ́wọ́ pé ṣe lè n tí ò mọ̀ díẹ̀ lásọ kó ṣe, ohun tí ò ṣe lásọ kó ṣe. 99% àwọn tó wà lẹ́wọ̀n, wọn mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n kàn wà ń bẹ̀ ni. Ẹlẹ́ṣẹ̀ ló ń jìyà, olóòdó ló ń jẹ ń bẹ̀. Ìran àwọn tí wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè, wọ́n wà níbì kan tí wọ́n ń fi ọtí para, wọ́n wà níbì kan tó ń gbé ẹran sẹ́nu. Àwọn wo ni wọ́n ń gbébọn sí létí? Àwọn wo ni wọ́n mú? Àwọn tán mọ́wọ́ tán mẹsẹ̀. Hallelujah, hallelujah.
Hallelujah.
Ó lè jàǹbì kan, wọ́n ti pààyàn tán, ó lè ti lọ, ọlọ́pàá débẹ̀, àwọn tán bá bá ń bẹ̀, kí ni máa ṣe? Ẹ sọ̀rọ̀ náà. Wọ́n bá bẹ̀ náà máa fún ẹ̀yin ni suspect. Wọ́n wá di suspect sáwọn náà jalè. Wọ́n kó àwọn tán wá jalè, wọ́n mú àwọn tí wọ́n rí. Tálómìnú wọn bá wà very careful bí ó ṣe ṣe ẹ̀wọ̀n ọdún egbére nìyẹn. Ogun tí mi mọ̀ ń pa ẹ̀.
Ogun tí mi mọ̀ ń pa ẹ̀.
Tí wọ́n ń plan láti gbé tì mí. Tí wọ́n ń ṣètò ẹ̀ fún mi lọ́wọ́. Olúwa kan tó gbé tó wọn dìde.
Olúwa kan tó gbé tó wọn dìde.
Olúwa bì wọ́n ṣubú.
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 Ogun tí mi mọ̀ nípa tí wọ́n fẹ́ gbé ìdè sí mi.
Ogun tí mi mọ̀ nípa ẹ̀. Tí wọ́n fẹ́ gbé ìdè.
Ká tó gbé dìde.
Ká tó gbé ìdè.
Olúwa bì wọ́n ṣubú.
Olúwa bì wọ́n ṣubú.
Olúwa bì wọ́n ṣubú.
Olúwa bì wọ́n ṣubú.
Lókun yóò borí wọn. Ogun tí mi mọ̀ ń pa ẹ̀.
Olúwa gbé dìde sí mi. Olúwa gbé dìde sí ìṣẹ̀dá mi. Olúwa kọlù wọn. Wọ́n fẹ́ gbé dìde sáwọn òbí mi. Wọ́n fẹ́ gbé dìde sáwọn ẹ̀gbọ́n mi. Olúwa gbé kọlù wọn. Olúwa kọlù wọn. Ogun tí mi ò mọ̀ pẹ̀. Wọ́n fẹ́ ṣètò àti gbé dìde. Olúwa kọ́ tó gbé dìde. Kọ́ tó gbé dìde. Olúwa kọlù wọn. Olúwa kọlù wọn. Olúwa kọlù wọn. Kọ́ tó gbé dìde. Ogun tí mi ò mọ̀ pẹ̀. Wọ́n fẹ́ gbé dìde.
Jésù Olúwa wa. Àmín. Ìmọ̀ bóyá ó ṣẹlẹ̀ sẹ́nìkan rí mi tó o mọ̀ nípa nǹkan lọ́dẹ̀ parọ́ ẹ̀ mọ́. Mi mọ̀ bóyá ó ṣẹlẹ̀ sẹ́nìkan rí tó o mọ̀ nípa nǹkan yẹn, wọ́n sì ń parọ́ ẹ̀ mọ́ ẹ̀. Ní moment tán ń parọ́ ẹ̀ mọ́ ẹ tó dẹ̀ mú ọwọ́ ìyà dání, ẹni wọ́n máa ké bí ọmọ kékeré ni. Ìmọ̀. Ta ni kí ni ẹ̀ ṣẹlẹ̀ sí rí? Tán parọ́ nǹkan mọ́, ó dà kó ṣẹlẹ̀ sí wọ̀rí, ó dà kó sojú mi yẹn tiẹ̀ mọ́ tó ń ké báyìí tó téèyàn máa ké sà mo dàgbà kan kínní, mo dàgbà kan, ó lè mú èdè station ní àmọ́ káwọ́ lérí pé ẹ gbà mí ní ìmọ̀ túmọ̀ tí wọ́n ń sọ ẹ ké tó sẹ́yìn náà rí mi mo lọ́ọ́ ní sẹ́yìn tí wọ́n yẹ kó wá padà wá kéèrè tó ṣe kéèrè ni ló ṣe àwọn ọ̀gá ló ṣe kéèrè, èwo ló ṣe rí dùn. Nípa ọ̀rọ̀ nǹkan yóò ṣe mọ́ yẹn. Pàápàá kó tún wá mú ọwọ́ pé lágbájá wà mọ ẹlẹ́dàá ayé àti ọ̀run. Amen.
Amen. Amen. A bá ti parí a ní mítì wọ́n sọ fún yín, a máa parí ẹ̀sìn 7 ní akílàgó sọ ṣé 7 ti lù 6:45 a máa bá wọn. Bẹ́ẹ̀ náà ni. Ẹ kẹ́lẹ̀ kan, ogun tí mi mọ̀ ń pa ẹ̀.
Ogun tí mi ò mọ̀ ń pa ẹ̀.
Pé ìkan ò gbọdọ̀ pàkan lára. Ìkan ò gbọdọ̀ pàkan lára. Eléyìí sí aago 6 ní aago 6 lẹ́ẹ̀ máa rí wa wò nírọ̀lẹ́. Ó jẹ́ pọ̀síbù lẹ́ọ̀kan láàárọ̀. Bẹ̀tì tìrọ̀lẹ́ yẹn dájú nípa orí ọ̀fẹ́ Jésù. A máa gbàdúrà fún yín. Mọ́mọ́, ogun tí wọ́n gbé ti ọmọ ẹ̀, ọmọ rẹ̀ ò mọ̀ ń pa ẹ̀. Ogun tí wọ́n gbé ti ọmọ ẹ̀. Woman kan sunkún láti UK. Ó sunkún dádì. Ó ní ọdún 10 rè tọmọ mi ti ń ṣẹ̀wọ̀n. Ọ̀rẹ́ tọ́jú ìbọn sí lọ́wọ́. Go, go. Friend, please hold it for me, hold it for me. Yes, friend. Ó kàn ẹni tí ò mọ̀ bá ń lò. Ọlọ́pàá sí wọ́n sì rí wọn. Ọlọ́pàá dẹ̀ wá. Hands up, hands up, yes sir. Kí ni ìbọn ṣe lápò ẹ̀? Ìyá ẹ̀ tẹ̀síwájú sí pé kò mọ̀ òun lẹ́nu bá ṣe. Kò lè mú eku. Bíbẹ̀ bó ṣe bá wọn mú bọ̀dá ní gan kò yé ọmọ. Ọmọ ẹ take hold it for me, hold it for bóyá ó fẹ́ sáré lọ bá gẹ́fẹ̀ ya, hold it for me. Ìyẹn dẹ́gbà. Ó dẹ̀ bá kò sẹ́yìn náà fi bá kò. Mo tẹ́ ń kọ́ mo tẹ́ ń kọ́ bá kò ní o. Hallelujah. Sá torí ìyún ẹni tó fún yàn níbọn sì sá lọ, ẹni tó fún níbọn sì ó dẹ̀ lò 10 years báyìí. Wọ́n wà lórí ẹ̀wọ̀n àti ìparí kéèsì pé wọ́n bá bọn lápò ẹ̀ pé òun ló máa ń pa àwọn ọmọ skul kan ní wọ́n ń pa ẹni tí ò lè dá ẹyẹ mú. Wọ́n dẹ̀ parọ́ mọ́ lójú ayé ẹ̀. Bọ̀dá yẹn dẹ̀ làkọ́bí, ìyá yẹn ń sunkún lọ́wọ́ di àárọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn mú kíṣẹ́ bọ́ lọ́wọ́ bàbá torí ìdààmú yẹn pọ̀. Wọ́n ti bà orúkọ bọ̀dá yẹn jẹ́ ní gbogbo skul pé ọwọ́ ẹ̀ náà ti bá bọn o, òun ló máa ń pa gbọ̀n mùsùlùmí tí wọ́n ti kú. Kò lè mú áyán báyìí, kò lè mú. Ó wá ń sunkún, ó dẹ̀ ń sunkún. Meanwhile, wọ́n ti kìlọ̀ fún yẹn pé kó má bá ọ̀gá yẹn rìn mọ́, kò gbọ́. Ó ní, "It's my friend, it's my friend, it's my friend." Ó gbógun tí ò rò tẹ́lẹ̀, ó gbé tì. Kò mọ̀ pọ́dún 10 òun ní ọ̀dọ́ bó lòun ti lò.
Ọgbà ẹ̀wọ̀n.
Pé ẹ̀wọ̀n lòun ti máa lò. Ẹ̀kẹ́ mi ìmọ̀dí tá a fi ń pèrè yìí, mi ìmọ̀dí. A máa gbàdúrà ẹ̀ gan o. Ogun tí mi ìmọ̀ díẹ̀ tí wọ́n ń ṣètò fún mi. Ìgbà mo wádìí ẹ̀, àwọn abíámọ́ tí wọ́n tí òun àti ìyá ẹ̀jọ̀ wà Nàìjíríà tó sojú wọn tí ìyá ẹ̀ fi lọ sí UK pé ìwọ àtàwọn ọmọ ẹ̀yìn travel ẹ̀ ó kú bẹ́ẹ̀ sì wá bá wa. Àwọn náà ṣe pa wọ́n gbé ogun dìde pé èbó wà nílùú ọba ni ìwọ fẹ̀rín wà nílùú ọba àníjú fẹ̀rín lò yóò ibẹ̀ ló wà, ṣùgbọ́n ẹkún ló fi lò. Ẹ imagine 10 years in prison, ọmọ inú kí ni ìyá bá wà? Inú ìbànújẹ́. Ẹnáwó méjèèjì ìgbà tó kẹ́yìn nìyẹn o. Ogun tí mi ò mọ̀ díẹ̀.
Ogun tí mi ò mọ̀ díẹ̀.
Ogun tí ìmọ̀ bó ṣe.
Ogun tí mo tó ṣe jẹ́.
Tí wọ́n ń plan lọ́wọ́.
Tán plan lọ́wọ́.
Orúkọ Jésù.
Ogun tí mi mọ̀ díẹ̀.
Ogun tí mi ò mọ̀ díẹ̀.
Wọ́n ń ṣètò ẹ̀ lọ́wọ́.
Tí wọ́n ń ṣètò ẹ̀ lọ́wọ́.
Wọ́n ń ṣètò ẹ̀ lọ́wọ́.
Tí wọ́n ń ṣètò ẹ̀ lọ́wọ́.
Fún èmi.
Fún èmi.
Fún aya, fún ọkọ. Fún ọmọ, fún ìyá mi. Ẹ̀kẹ́. Olúwa paná ogun yẹn.
Olúwa paná ogun yẹn.
Gbé lé wọn lórí padà.
Gbé lé wọn lórí padà.
Paná ogun yẹn. Gbé lé wọn lórí padà.
Ogun tí mi ò mọ̀ díẹ̀. Táwọn ẹ̀gbọ́n mi ò mọ̀ díẹ̀. Táwọn àbúrò mi ò mọ̀ díẹ̀. Tí wọ́n fẹ́ gbé dìde. Ó yá gbé lé wọn lórí. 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 Ogun tí mi ò mọ̀ pẹ̀. Táwọn òbí mi ò mọ̀ pẹ̀. Ó yá gbé lé wọn lórí. Ó yá gbé lé wọn lórí. Tí wọ́n ń ṣètò. Ó yá gbé lé wọn lórí. Olúwa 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 gbé lé wọn lórí. Ogun tí mo mọ̀ pẹ̀. Tí wọ́n fẹ́ gbé lé mi lórí. Fẹ́ gbé lé àwọn ẹ̀gbọ́n mi lórí. Olúwa parẹ́. Olúwa gbé lé wọn lórí. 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 Olúwa gbé lé wọn lórí.
Olúwa gbélé wọn lórí. Olúwa gbélé wọn lórí. Olúwa gbélé wọn lórí. Lórúkọ Jésù. Ogun tí mi ò máa pẹ̀. Olúwa gbélé wọn lórí. Olúwa gbélé wọn. Ogun tí mo jẹ tí wọ́n ń ṣètò lọ́wọ́. Ogun tí mi ò máa pẹ̀ tí wọ́n ń ṣètò lọ́wọ́. Ogun táwọn ò máa pẹ̀ tí wọ́n ń ṣètò lọ́wọ́. Olúwa gbélé wọn lórí. Olúwa dalé wọn lórí. Olúwa gbé Jésù. Olúwa gbélé wọn lórí. Ogun táwọn máa pẹ̀. Olúwa gbélé wọn lórí. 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 Ogun tí mi ò máa pẹ̀. Ogun táwọn òbí mi ò Olúwa gbélé wọn lórí. Olúwa gbélé wọn lórí. Olúwa gbélé wọn lórí. Gbélé wọn lórí. Gbélé wọn lórí. Olúwa gbélé wọn lórí.
Olúwa wa.
Jésù.
Ogun tí wọ́n ń ṣètò ẹ̀ lẹ̀.
Ní orúkọ Jésù.
Bẹ́ẹ̀ bá sàmì, ilẹ̀ ó gbé mi.
Àmín Jésù.
Ilẹ̀ ó gbé mi.
Àmín Jésù.
Ilẹ̀ ó gbé mi.
Àmín Jésù. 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 Àmín Jésù.
Ẹni tó gbé ikú mi ní ìṣẹ́gun, ó gbé ogun yẹn mì. Ẹni tó gbé ikú mi ní ìṣẹ́gun, ó gbé ogun yẹn mì. Ẹni gbé ikú mi ní ìṣẹ́gun, ó gbé ogun yẹn mì. Ẹni gbé ikú mi ní ìṣẹ́gun, ó gbé ogun yẹn mì. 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 Ìjì ò ní jà ọ́. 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 Wàá borí ogun. Wàá borí ogun. Wàá borí ogun. Ogun ọ̀run máa jà fún ọ. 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 Bẹ́ẹ̀ ni Olúwa wí. Wàá rí àánú gbà. Wàá rí àánú gbà. Ọ̀sẹ̀ tó ń lọ yìí, ó máa jẹ́ ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí máa jẹ́ ọ̀sẹ̀ ayọ̀.
Ọ̀sẹ̀ yìí máa jẹ́ ọ̀sẹ̀ ayọ̀. Ọ̀sẹ̀ yìí máa jọ́sẹ̀ ìgbéga. Ọ̀sẹ̀ yìí máa jọ́sẹ̀ ìgbéga. Ó ní ṣe é mú. Wàá rí ìrànlọ́wọ́ tó bá. Ọ̀sẹ̀ yìí máa pé ọ. Gba owó tó gbà rí. Gbaṣẹ́ tó gbà rí. Gba ọlá tó gbà rí. Gba láti tó gbà rí. Ọ̀sẹ̀ yìí máa dùn. Ọ̀gá, ọ̀sẹ̀ yìí máa dùn. Ọ̀gá, ọ̀sẹ̀ yìí máa dùn. Kò ní sí àṣedànù lọ́sẹ̀. Kò ní sí àṣedànù lọ́sẹ̀. Kò ní sí ẹ̀tì lọ́sẹ̀. Kò ní sí òfo lọ́sẹ̀. Kò ní sí ọ̀fọ̀ lọ́sẹ̀. Kò ní sí ẹkún lọ́sẹ̀. Kò ní sí ìbànújẹ́. Kò ní sí àròyé. Kì yóò sí ibi. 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 Wà ní àlàáfíà. Àwọn ọmọ rẹ wà ní àlàáfíà. Ilé rẹ wà ní àlàáfíà. Ọmọ rẹ wà ní àlàáfíà. Ọ̀sẹ̀ yìí máa pé ọ. Inú rẹ máa dùn lọ́sẹ̀. O ò ní sunkún lọ́sẹ̀. O ò ní fẹkún lu ọ̀sẹ̀. O ò ní lásídẹ̀ẹ̀tì. O ò ní bọ́ sọ́wọ́. O ò ní kó bá ọ. Ọ̀gá, lọ rà àánú gbà. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Bíbélì wípé èmi ó so ohun gbogbo tí í ṣe tiyín ní àṣepé. All that pertains about you this week, all that concerns you, gbogbo ohun tí ń ṣe tiẹ̀ ní ọ̀sẹ̀ yìí, sàmì ń bí ó wà, Olúwa ṣe é láṣepé. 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 Ògo rẹ fọ̀. Ò ní wà bàtà. Ògo ni fún Jésù.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen.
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 Èní ní 8. Ọ̀la ní 9. 9 9. A máa wà ní live láàárọ̀. Màá gbàdúrà fún yín láàárọ̀ ọ̀la. Ní aago 7 kùtùkùtù láàárọ̀. Màá pray fún yín láàárọ̀ 7. Sáré jí gbàdúrà fún gbogbo yìí. Ọ̀la ní 9 oṣù kẹsàn-án. Gbogbo ẹ̀ kó wà nínú àwẹ̀ lọ́la. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ó wà nínú àwẹ̀. Ohun àkọ́kọ́ tó fi break ní èso. Anytime ló lè break. Anytime ló lè break. Ṣèkálẹ̀ mi jẹ́ ìwọ ni. Èmi máa break ní wákàtí kẹsàn-án ọjọ́, which is 9 p.m. lálẹ́. Torí ọ̀fẹ́ rẹ̀ bá wà, méjì kó gbà. Àwọn máa wà ní àwẹ̀ lọ́la. Ó lè máa tó 9 ká tó break lálẹ́, 9 9. Àfẹ́mú májẹ̀mú yẹn ṣe. Ọ̀gá, ìwọ náà try lọ́la. Gba àwẹ̀. Ọ̀la ní ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án. Béèrè àánú tó ṣe é lò parí ọdún yìí. Béèrè àánú tó rí gbà láti January. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé wàá rí gbà.
Àmín.
Ṣe máa pray fún yín. Olúwa ní kí n sùn di aago 9. Olúwa ní n sùn di aago 9. Mo dẹ̀ fẹ́ pray fún yín láago 7 àárọ̀. Ó dáa, màá sáré pray fún yín láago 7 àárọ̀. So àwọn bá fẹ́ máa pray fún àdúrà, màá máa pray fún wọn ní aago 9. But Olúwa ní kí n jí gbàdúrà fún wa ní aago 7 láàárọ̀ la. Màá pray fún wa. Ẹ̀yin tó bá dẹ̀ fẹ́ break náà, wákàtí àdúrà, máa pray fún yín lọ́sàn-án aago 12, 3, 6. Má dago 6 tún máa padà wá sí láì. Ọba dago 9, àwọn máa pray. So mo láyè láti sọ fún yín pé ọ̀la tó jẹ́ ọjọ́ kẹsàn-án yìí ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa kan ibi báyìí nípa orí ọ̀fẹ́ lọ́wọ́ Jésù. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kàn án. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kàn án. Wọ́n ti rí àwọn póòlù yẹn ní ọ̀la nípa orí ọ̀fẹ́ Jésù. So ẹ rí àánú gbà.
Àmín Jésù.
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 Mo gba Ọlọ́run gbọ́ fún ìrànlọ́wọ́ rẹ̀. Mo gba Ọlọ́run gbọ́ fún àánú rẹ̀. Mo gba Ọlọ́run gbọ́ fún iṣẹ́ ìyanu tó kọjá ọgbọ́n èèyàn, tó kọjá pé èèyàn ń dá tọ́rọ́ kọ́bọ̀. Mo gba Ọlọ́run gbọ́ fún àánú tó ga. Mo dẹ̀ gbàdúrà, ìwọ náà sàmì, ó ra àánú tó ga.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Àmín Jésù.
Méje, ó yá o.
Hallelujah. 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 Hallelujah.